Mo bẹ̀ gbogbo ẹ̀yin àáfàá Ìlọrin, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọlọ́lá ìlú Ìlọrin, mo bẹ̀ bàbá wa Ṣéwù ọlọ́lá ìlú Ìlọrin, ṣéwù. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi ilẹ̀ Ìlọrin bẹ̀ yín, mo fi tọ́ mí àti tí òmí nínú kan ni mo fi bẹ̀ yín. Tó bá mi dáríjì Abdulazeez tí o tí gbogbo èèyàn mọ̀ sí Alọ́lọ́run.
Ẹ kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá níléeṣẹ́ kan ní Wo TV wípé alára àgbà yìí dání wá ní báyìí. Ẹ tẹ̀lé mi ká lọ o, nítorí pé a ti lọ, a ti bọ̀, a ti gbá a jọ àti ilé àtọ̀nà. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà.
Mi ni Rafiat Adébọlá, mo jẹ́ ẹ̀gbọ́n tí gbogbo èèyàn mọ̀ sí Talọ́lọ́run. Mo wá láti wá bẹ̀ everybody. Mo bẹ̀ gbogbo ẹ̀yin àáfàá Ìlọrin, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọlọ́lá ìlú Ìlọrin, mo bẹ̀ bàbá wa Ṣéwù ọlọ́lá ìlú Ìlọrin, ṣéwù. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi ilẹ̀ Ìlọrin bẹ̀ yín, mo fi tọ́ mí àti tí òmí nínú kan ni mo fi bẹ̀ yín. Tó bá mi dáríjì Abdulazeez tí gbogbo èèyàn mọ̀ sí Alọ́lọ́run, tí wọ́n fi ẹ̀sùn ìbanilórúkọ pé ó ń ba èèyàn lórúkọ jẹ́, wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń ba àwọn àáfàá lórúkọ jẹ́. Mo bẹ̀ yín lórúkọ náà, ẹ̀yin àgbàlagbà náà lẹ́yìn ọmọ kékeré kò ní mẹ̀kọ́ jẹ kó má rà ní ọwọ́. Ẹ jọ̀ọ́, tó bá ṣe tó fẹ́ ṣe bí òwe, mo bẹ̀ yín tó bá mi dáríjì Abdulazeez nítorí Ọlọ́run. Mo bẹ̀ gbogbo ẹ̀yin àáfàá ńláńlá nílùú Ìlọrin, mo bẹ̀ àbá ọlọ́lá ọba ìlú Ìlọrin, ṣé mo bẹ̀ ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì nílùú Ìlọrin, mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, bá mi dáríjì Abdulazeez Tani Olohun. Ẹ jọ̀ọ́, mo fi ànábì Muhammed mo fi bẹ̀ yín, mo fi ọlá bíyàtì pé mo fi bẹ̀ yín, ọ̀rọ̀ náà ní sí ọ̀nà. Ẹ jọ̀ọ́, torí ọjọ́, bá mi ṣíjú àánú wo Abdulazeez.
Tó àwa ń lọ o pẹ̀lú àwọn ìwádìí wa nítẹ̀síwájú. Bí ìlólobó mi bá tún fojú hàn léyìí tó yẹ kẹ́ ẹ gbọ́ sí, kẹ́ ẹ mọ̀ sí, ẹ ó tún padà rí wa o lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún lọ́nà àrà lákọ̀tún. Bàbá wo rèé ló kí yín wípé ẹ kú kalẹ̀ ńbẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.